Ròkun, àlùkò máa gbóhùn mi rọ̀ṣà, afẹ́fẹ́ tó ń fẹ́ lẹ́lẹ́ máa gbóhùn mi ròkè lálálà, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ gbóhùn mi ròkè, jẹ́ káyé ó lè mọ̀ pé mo ti dé o. Igbe tí kòwé bá ń ké nígbó, ẹ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ kòwé yìí ò dẹ́rọ̀, kòwé ò gbọ́dọ̀ hà, bájá bá ń gbó kì í pẹ̀jẹ̀. Láṣẹ Èdùmàrè, àtèmi àtẹ̀yin tẹ́ ẹ jólólùfẹ́ mi, a ò ní lòdì àlọ́ ìdè o. Ẹ ṣàmì kẹ́ ẹ gbé tó ẹ̀mí. Bí àkùkọ adìyẹ tó bá kọ, ẹlẹ́gbẹ́ àgbà, bájá bá gbó, ẹlẹ́gbẹ́ àgbà, ṣùgbọ́n tí kòwé bá ń ké, ẹyẹkẹ́yẹ oko kan ò gbọ́dọ̀ hà. Ojúlówó Ọmọ Yorùbá TV with Apẹ́tẹ́ Èdè, òun náà lẹ wà yìí lójú òpó YouTube. Ẹ tún ṣe láǹfààní àti darapọ̀ pẹ̀lú mi lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Adéolú Josephs. Ibẹ̀ lẹ́ẹ̀tì ló máa pàdé mi, Adéolú Josephs, Josephs. Ibẹ̀ láti lè máa dábí ẹdun tá ti máa rọ̀ bí òwe. Mo mú àwọn òwe kan wá lálẹ́ òní. Nínú òwe tí mo mú wá yìí, ẹ gbọ́ òwe yẹn, lẹ́yìn yẹn á sáré sọ nǹkan kan tó jọ mọ́ ìtàn kábíyèsí. Kábíyèsí Ọba Síjúadé Okùnadé Olúbùṣe kejì, ìyẹn Ọọ̀ni Ilé Ifẹ̀ 50, bàbá tó gbéṣẹ̀, bàbá tó wàjà, bàbá tó fọwọ́ okùn lólẹ̀, bàbá tó yẹ pé kò lóhùn ò bá wà ṣe mọ́, ikú ló yọwọ́ ẹ̀ láwo o. Kò lóhùn ò bá wà ṣe mọ́ o, ikú ló yọwọ́ ẹ̀ láwo o. Àgbà Òṣùgbó fọwọ́ okùn lélẹ̀ o. Mo ní kò lóhùn ò bá wà ṣe mọ́, ikú ló yọwọ́ ẹ̀ láwo o. Kò lóhùn ò bá wà ṣe mọ́ o, ikú ló yọwọ́ ẹ̀ láwo o. Àgbà Òṣùgbó fọwọ́ okùn lélẹ̀ o. Ọba Síjúadé aláṣẹ ìkejì òrìṣà aláyélúwà ńlá, Síjúadé Okùnadé Olúbùṣe kejì, òun ni 50 Ọọ̀ni títí ń jẹ nílé Ifẹ̀. Àwọn Ọọ̀ni tí wọ́n ń jẹ nílé Ifẹ̀ tèmi mọ̀ dáadáa, àwọn jẹ́ ọba aláyé tí ń fi ọba aládélúwà tó tún ń fi ọba jẹ nílẹ̀ Yorùbá jẹ ni. Tó ń bá sọ pé àwọn ọba nílẹ̀ Yorùbá, HRH, His Royal Highness, kábíyèsí ni wọ́n. Àwọn ọba tó lè firú àwọn ọba bẹ́ẹ̀ jẹ ló ń pè ní HRM, His Royal Majesty. Àwọn tí wọ́n tún wá jẹ́ olórí ìlú nìyẹn o. Àwọn tí ó jẹ́ ọba ilẹ̀ Yorùbá tí ó firú àwọn ọba bẹ́ẹ̀ táwọn ti fi ọba jẹ, tí wọ́n tún firú àwọn jẹ, ló ń pè ní HIM, His Imperial Majesty. Ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, nílẹ̀ kóòtù òjìrè, nílẹ̀ Yorùbá, ọba méjì péré mo mọ̀ tí ń jẹ́ HIM nílẹ̀ Yorùbá ni mo sọ o. Ẹni àkọ́kọ́, òun ni Ọọ̀ni Ilé Ifẹ̀ tó bá jẹ lọ́wọ́ tá a wà yìí. Ọ̀jájá kejì, òun ni ó jẹ́ Ọọ̀ni Ilé Ifẹ̀ báyìí, ìyẹn Ọọ̀ni ìkọkànléláàádọ́ta irú rẹ̀, Ọba Ẹniìtàn Ògúnwùsì Adéyẹyè. Kábíyèsí, kọ́lọ́wọ́n ọba mi ó ṣọ́ yín o. Ẹ pẹ́ pẹ́pẹ́pẹ́ lówó nílé arọ́, àtẹ̀pẹ́ báyìí ńlẹsẹ̀ tẹ̀nà, ẹ ní kú ò kánjú kú ò lórí ipò àwọn baba ńlá yín tí wọ́n fi yín sí. HIM kejì tèmi túmọ̀, òun ni Olúgbò ti Ugbo Kingdom ní ìpínlẹ̀ Ondo, Ọba Frederick Akínrúntán Ọbátẹ́rù. HIM làwọn náà ń jẹ́. Wọ́n fa àwọn ọba jẹ. Àwọn wá láti Republic of Ireland, láti Atlanta, Georgia, láti Liberia. Wọ́n wá sí Ugbo nípínlẹ̀ Ondo níbi tí wọ́n ti wá jọba. Àwọn HRM nìyẹn, His Royal Majesty, òun ni kábíyèsí fi jẹ. Ibo gan-an ni mò ń lọ báyìí? Àkókò mi fẹnu sọgí, ó fẹ́ gbóhùn igi. Ẹ jẹ́ kí n figi lugi, kí n gbọ́ dídún igi, kí n fọ̀pẹ̀lọ̀pẹ̀, kí n gbọ́ dídún ọ̀pẹ. Ṣùgbọ́n fífigi lugi tí mo fẹ́ figi lugi, mi ò fẹ́ rí fún igi o. Fífọ̀pẹ̀lọ̀pẹ̀ tí mo fẹ́ fọ̀pẹ̀lọ̀pẹ̀, mi ò fẹ́ rí fún ọ̀pẹ. Ohùn igi ni mo fẹ́ gbọ́, torí tí igi bá kóra wọn kókó kó wọn móhùn jáde. Bókò bá kóra wọn kókó kó wọn móhùn jáde ni. Èmi àti yín ti fojú kanra wa báyìí. Ẹ wá gbóhùn ẹnu mi. Ojúlówó Ọmọ Yorùbá TV lójú òpó yìí ńlá wa with Apẹ́tẹ́ Èdè. Ẹ tẹ́ pọ̀ pẹ̀lú ra wọn báyẹn, ẹ ti máa rí mi. Ẹ rántí láti subscribe, kẹ́ tẹ notification bell, ìyẹn lẹ́ẹ̀fì máa wò pé àwọn nǹkan tá a bá ti ń ṣe ó ti ń dé ní wàrà ìṣẹ̀ṣà sétí ìgbọ́ yín nìyẹn. Lọ́dún 1987, ìṣẹ̀lẹ̀ alágbára kan ṣẹlẹ̀ ní Cuba. Cuba ló ti ṣẹlẹ̀. Ẹni tí í ṣe alákòóso nígbà yẹn ní Cuba, ìyẹn Fidel Castro. Fidel Castro ránṣẹ́ pé ẹni tí ó jẹ́ aláyélúwà Síjúadé Okùnadé Olúbùṣe kejì, Ọọ̀ni 50 nílé Ifẹ̀, pé bàbá, ó ti tó bí ọdún mélòó kan báyìí tójò ò ti rọ̀ gbẹ̀yìn, ọ̀dà ń dá wa báyìí, ọ̀dà owó awo lókun, ọ̀dà òjò báyìí ló ń ṣe wọ́n, àwọ̀ ọlọ́ṣà ó ṣe wàṣàwàṣà, òjò katakata ní poró ọ̀gbẹlẹ̀. Ẹ̀ ó ti yé eyín wọn ló ti ń dà wọ́n nílẹ̀ Kúbà. Mo mọ̀ pé àwọn tí wọ́n ń bẹ ní agbègbè Kúbà lọ́hùn-ún, tí wọ́n bá ń wo fídíò yìí, wọ́n mọ̀ pé òótọ́ ní ìtàn tí mo sọ yìí. Ẹ bi wọ́n léèrè. Ẹ jẹ́ ń béèrè wò, ẹ jẹ́ ń béèrè wò ohun tó ń ṣe nílẹ̀ yìí o, ẹ jẹ́ ń béèrè wò. Bí kábíyèsí ṣe fẹ́ gbéra, ó dọ̀hún. Fidel Castro tí í ṣe alákòóso nígbà yẹn bá sọ fún pé bàbá o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí là ń kojú. Bẹ́ẹ̀ sì rèé, ó wù wá pé kẹ́ ẹ wá bá wa lálejò, nítorí pé àwọn Yorùbá ni wọ́n pọ̀ jùlọ lágbègbè Kúbà. Níbẹ̀ yẹn gangan, wọ́n nílé kan tí wọ́n ń pè ní Ilé Ìṣẹ̀ǹbáyé Adúláwọ̀, African House. Níbẹ̀, oríṣiríṣi àwọn òòṣà ń bẹ ńbẹ̀. Bí wọ́n ṣe ń bọ egúngún ńbẹ̀ ni wọ́n ń bọ orò ńbẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ Ṣàngó, wọ́n ń bọ Bàtálá, wọ́n ń bọ Iyemẹja, wọ́n ń bọ Olókun, wọ́n ń bọ Ajé, wọ́n ń bọ eégún. Oríṣiríṣi òòṣà ní ń bẹ ńbẹ̀, wọ́n ń bọ òòṣà ìbejì. Bí bàbá ṣe dọ̀hún, bàbá bu ilẹ̀. Yorùbá bọ̀, wọ́n sọ wípé tọ́rọ̀ bá rújú, á bilẹ̀ léèrè. Bí bàbá ṣe bu iyẹ̀pẹ̀ yìí ló bá fẹnu bà á, ó fẹnu konu pẹ̀lú iyẹ̀pẹ̀. Ó gbàdúrà sí Elédùmarè tí ń bẹ lókè pé tó bá ṣe pé ẹ̀yin ni lóòótọ́ lẹ fi mí ṣe aláṣẹ ìkejì òrìṣà, tí mò ń jẹ́ ọba tó ń fọba ńlá, tó ń fọba jẹjẹ ni nílẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù òjìrè, ẹjọ́ ojú mi ṣe. Kò pẹ́, òjò ṣú, òkùnkùn kù biribiri, àrá sán wàwàwà, òjò bẹ̀rẹ̀ sí í rọ̀, inú gbogbo tẹrú tọmọ dùn. Yorùbá sọ pé tìrì bá sẹ̀, ewé oko ají. Gbogbo àwọn ewé oko ń bẹ̀ bẹ̀rẹ̀ sí í yọ̀ yọ̀yọ̀yọ̀yọ̀. Kálukú ń láǹfààní àti tún jẹ ewé oko padà. Wọ́n jẹ nǹkan yíyọ̀, wọ́n jẹ̀fọ́, wọ́n jẹ oríṣiríṣi àwọn èso, nítorí pé òjò rọ̀ lẹ́yìn bí ọdún mélòó kan, kìí ṣoṣù, kìí ṣọjọ́ o, ọdún mélòó kan tó ti ṣẹlẹ̀ gbẹ̀yìn. Ṣùgbọ́n nítorí pé ẹni tó mojú Ògún nípa bìnírè, bàbá ò ṣàì lọ sí ibi tí wọ́n ń pè ní Ilé Ìṣẹ̀ǹbáyé Adúláwọ̀, African House yìí tí ń bẹ ní Cuba. Ẹ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ń gbé ní Cuba, wọ́n sọ fún yín pé òótọ́ ní tá à ń sọ yìí. Tí n bá sọ pé náà ń jó lórí igi, ẹni lọ bẹ́rù ẹ̀ wá, ìyẹn lẹ́ẹ̀fì mọ̀ pé ó kọjá kèrémí. Lẹ́yìn tí bàbá débẹ̀, bàbá rí àwọn òòṣà bíi mélòó kan yẹn, wọ́n sì jọ ṣe àwẹ̀ jẹ àwẹ̀ mu. Bí bàbá ṣe padà wá sílé rèé o. Ìyẹn gan ni yóò wá mú mi lọ sórí nǹkan míì tẹ́ẹ̀tún kẹ́kọ̀ọ́ rẹ̀ lójú fídíò tẹ̀ ń wò lọ́wọ́ yìí. Ẹ ti wo ohun tí wọ́n ń pè ní igi pákí dáadáa. Àìmọye orúkọ ni wọ́n ń pe igi pákí. Bẹ́ẹ̀ bá dáwọn ibì kan, wọ́n pè lẹ́gẹ̀ẹ́. Bẹ́ẹ̀ dáwọn ibì kan, wọ́n pè ní gbàgúdá. Bẹ́ẹ̀ dáwọn ibì kan, wọ́n pè ní pákí gangan fúnra rẹ̀. Kàsáfà lẹ́yìn ń pè nílùú òyìnbó lọ́hùn. Bó bá tiẹ̀ ti pẹ́ tẹ́ ti gbélé Yorùbá gbẹ̀yìn, ẹ bá ilé má mọ tí ń jẹ́ pákí, ẹ mọ̀ ọ́ náà. Pákí, gbàgúdá, ẹ̀gẹ́, ìkànnà mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ gbọ́ kí n bi yín o, kí làwọn nǹkan tá a lè rí nínú ẹ̀gẹ́? Ṣé mọ̀ pé oríṣiríṣi àwọn oúnjẹ tá à ń jẹ, inú ẹ̀gẹ́ la ti rí ọ̀pọ̀lọpọ̀ jùlọ, pàápàá ẹ̀yin tẹ́ ń bẹ lókè òkun tẹ́ ẹ̀ jẹ àwọn nǹkan táwa ń jẹ ń bì í mọ́. Òwe Yorùbá kan sọ pé ọmọ oko tí yóò bá jẹ búrẹ́dì, àṣepa òwe ni nígbà kan tó sọ pé yóò fi iṣu ránṣẹ́ sílé. Kì í ṣe iṣu ni yóò fi ránṣẹ́ sílé mọ́ báyìí. Ọmọ oko tí yóò bá jẹ búrẹ́dì yẹn bógan pa fún yóò fi pákí ránṣẹ́ sílé ni. Torí pé nínú pákí, tẹ́ bá débi tí wọ́n ti ń ṣe fúláwà, tó bá bẹ pákí tán, tí wọ́n já, tí wọ́n rẹ̀ ẹ́, tó bẹ̀rẹ̀ sí í ṣe àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n ṣe lórí rẹ̀, òun ní mú fúláwà wá. Inú fúláwà yìí láti mọ̀ ṣe àkàrà òyìnbó, ìyẹn táwọn kan ń pè ní kéèkì. Ibẹ̀ láti ṣe dónọ̀tì, ibẹ̀ láti ṣe pọfupọ́ọ̀fù, ibẹ̀ láti ṣe bọ́ǹsì àti oríṣiríṣi. Ibẹ̀ náà ti mú ṣíńṣìn jáde. Inú fúláwà yìí ni. Ẹ mọ́ gbàgbé ibo fúláwà àti wá inú pákí. Ẹ já fìyẹn sílẹ̀. Bẹ́ẹ̀ yẹn ó bá ṣe búrẹ́dì, inú fúláwà náà ni ó ti rí. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Pákí yìí, àwọn kan á máa sè é jẹ. Ó ní kan tí wọ́n ń pè ní pákí ìbílẹ̀ tí wọn ò kì í sè, pákí Texaco. Ẹ máa bọ̀ nílẹ̀ Yorùbá kẹ́ wá béèrè. Pákí kan wà tí wọ́n ń pè ní pákí Texaco. Wọ́n ní pákí àwọn Fúlàní. Yóò yọ bọ̀kùwà bọ̀kùwà bọ̀kùwà. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ tẹ́ ẹ sè é, ṣe ní òmò tún pò kẹ̀bí iṣu. Àwọn kan á máa gún un jẹ bí iyán. Inú pákí yìí náà ni. Pákí yìí kan náà ló yẹ pé wọ́n ń lo èpo rẹ̀, wọ́n á mọ́ fún ẹran jẹ.
Oúnjẹ ẹran ni pákí. Nígbà míì, a máa ń lo èpo pákí láti wọ́n síná. Inú pákí yìí kan náà láti rí gàrí. Nínú pákí yìí kan náà láti rí kàsádà. Nínú pákí yìí, oúnjẹ àwọn ará Yewa ni kàsádà o. Bóyá ẹ̀yin ò mọ̀, ẹ lè pè mí kẹ́ ẹ béèrè, màá sọ fún yín. Ẹ má gbàgbé láti subscribe. Bẹ́ẹ̀ ṣe wò, ẹ má kàn wò lásán, ẹ subscribe, ẹ tẹ notification bell. Ẹ máa rí pé bí mo ṣe ń mú wá àwọn ọ̀rọ̀ àgbọ́fikọ́gbọ́n, ọ̀rọ̀ àgbọ́filóye, òun làwọn tá à ń mú wá lórí ètò yìí. Ẹ ràn wá lọ́wọ́, ẹ subscribe, ẹ sọ fáwọn èèyàn pé kó subscribe, kó ṣe é dájẹ́ o. Kẹ́ ẹ mọ̀ tẹ notification bell, kẹ́ ẹ lè má mọ̀ pé ó kọjá bẹ́ẹ̀, kì í mọ̀ ṣe kéré mi. Nínú pákí kan náà yìí, tá a bá ń yan gàárì lọ́wọ́, ibẹ̀ láti rí nǹkan kan tí wọ́n ń pè ní kókó gàárì. Pákí yìí kan náà láfi ṣèlúbọ́ láfún. Tá a bá bẹ pákí tán, á gé sómi. Tá a bá ti gé sómi, á wà á. Lẹ́yìn wíwà, á ṣàgbẹ, á wá bẹ̀rẹ̀ sí yọ àwọn ṣangíṣà tí ń bẹ́nu rẹ̀. Yóò gbẹ dáadáa, á fọwọ́ run kó tó di pa àlọ́jà lẹ́rọ̀. Pákí yìí kan náà wọ́n fi ń ṣe fùfú. Inú pákí náà ni. Ṣé ẹ ti bẹ̀rẹ̀ sí ka àwọn oúnjẹ tá à ń rí inú pákí báyìí? Ṣé ẹ rí púpọ̀? Ó kà sí àrà. Ẹ lè jẹ́ tán. Pákí, pákí, igi owó ni. Yàtọ̀ sí igi ọ̀pẹ tí í ṣe igi owó. Lórí ètò yìí, màá padà mú nǹkan kan wá nígbà tí ó bá fi di fídíò míì tí ń gbé jáde. A fẹ́ sọ̀rọ̀ nípa igi ọ̀pẹ. Màá mú yín lọ sí Ìbàṣà, ibi tí wọ́n ti ń ṣepo. Ẹ rí àwọn nǹkan kan tá a sọ̀rọ̀ nípa rẹ̀ lọ́jọ́ yẹn. Ẹ rí àwọn nǹkan tá à ń mú jáde wá láti inú igi oko, ìyẹn tá à ń pè ní igi ọ̀pẹ. Lọ́lọ́kan òjọ̀kan, kọ́lọ́hun ọba mi ó ṣọ́ wa o. Àtèmi àtẹ̀yin, a ò ní lòdì àlọ́ ìdésẹ̀. Tá a bá ṣe ń lọ, ilé délédé ń dé sí. Ilé àbọ̀yè báyìí ńlá àbọ̀yè ń bọ̀ sí. Torofínní ńlẹ́dìyẹ ń toko ìmọ̀ bọ̀. Àwọn ọ̀rọ̀ Yorùbá ni mò ń sọ, kì í ṣe pé mò ń pọ̀fọ̀ o. Níta kan ń sọ ni pé tá a bá ṣe ń lọ, àdélé láyọ̀. Ibikíbi tá a bá ń lọ, tá a bá dágbére fún yàn, ọmọ aráyé ò ní rídìí wa. Mo sọ lẹ́ẹ̀kan pé ayé kì í rídìí òkun, wọn ì rídìí ọ̀sà, wọn ì rídìí ọmọ ní gèdègèdè, wọn ò ní rídìí èmi àti yín láṣẹ Èdùmàrè. Níta fi ń ṣagbára, ayé ò ní mọ̀ o. Ojúlówó Ọmọ Yorùbá TV with Apẹ́tẹ́ Èdè, òun lẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ rékété yìí. Ẹ̀yin nífẹ̀ẹ́ rẹ̀ àbí? Ẹ fẹ́ káwọn èèyàn mọ̀ nípa rẹ̀? Ẹ rántí tẹ subscribe, kẹ́ ẹ tẹ notification bell. Gbogbo ohun tá a bá ń ṣe lẹ́ẹ̀mọ́ rí. Ẹ sì ní ìrànlọ́wọ́ tẹ́ ẹ fẹ́ ṣe fún wa láti lè tíṣẹ́ yìí lẹ́yìn kí èdè Yorùbá tó yanrantí. Ẹ kúkú mọ̀ pé ojúlówó ọmọ Yorùbá ni wá, kó lè tàn kálé, kó tàn kákó. Ẹ̀yin ò fẹ́ gbàgbé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà bí? Ẹ fẹ́ gbàgbé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ kóòtù òjìrè? Ẹ pè mí, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ lórí WhatsApp, ń dá yín lóhùn. Ẹ pè mí, ń dá yín lóhùn. Ẹ fi comment ránṣẹ́ sáwọn videos tẹ́ ń wò yìí. Ẹ á jọ ríra wa ńbẹ̀, á jọ sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ ṣe mọ̀ pé tójú bá kojú, á jọ sọ̀rọ̀ dáadáa. +234 81 70 08 0818, +234 81 47 08 0818, +234 47 08 0818. Fáwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 081 47 08 08 18. Ẹ lọ sójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ mi náà, ẹ lọ síbẹ̀ kẹ́ like ẹ̀, Adéolú Josephs. Ibẹ̀ lẹ́ ti máa wò mí, Adéolú Josephs, ẹ máa wò mí ńbẹ̀. Ojúlówó Ọmọ Yorùbá TV with Apẹ́tẹ́ Èdè. Ẹ jẹ́ ká jọ máa pàdé nígbà míì. Tá a bá tún pàdé, mo mọ̀ pé láṣẹ Èdùmàrè, a máa pàdé pẹ̀lú àlàáfíà. 081 477 080 801 8, òun lẹ́rọ ìbánisọ̀rọ̀ mi. 081 477 080 081 8 lẹ́rọ ìbánisọ̀rọ̀ mi. Ẹ pè é, èmi fúnra mi ni màá gbé ní ìní gbé fọ́mọ. Yorùbá sọ pé iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni àyè fẹ́ràn ọmọ ẹni. Téèyàn bá fẹ́ lọ ṣe ìgbọ̀nsẹ̀, kó wá ní ọmọ ìjọ súnmọ́ bí alaba mi sáré ṣe ìgbọ̀nsẹ̀ yìí wá. Ó dòódì lèyàn sọ ẹ̀yin kété báyìí lọ̀fọ̀ ń ṣẹ̀. Àtèmi àti yín, wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu náà wà o. Ó tún dìgbà míì tá a láǹfààní àti pàdé. Ire o.